Mákindé fòfin de ọjà títà lẹ́gbẹ̀ẹ́ títì nìbàdàn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kìlọ̀ fáwọn ọlọ́jà tó ń pàtẹ sójú títì pé kí wọ́n jáwọ́ nínú ìwà pálapàla yìí, pàápàá nígboro ìlú Ìbàdàn. Akọ̀wé àgbà níléeṣẹ́ ètò àyíká àti ohun àlùmọ́ọ́nì ilẹ̀, abilékọ Mọ́dúpẹ́ Adélẹ́yẹ, ló ṣèkìlọ̀ yìí lásìkò ètò ìlanilọ́yẹ̀ tó ṣe pẹ̀lú àwọn ọlọ́jà lópin ọ̀sẹ̀ tó kọjá. Ó ní ìjọba ti pinnu láti wá ojútùú sí ìṣòro pípàtẹ sójú títì àti dídà ìgbín sí ibi tí kò tọ̀nà. Abilékọ Adélẹ́yẹ fi kún un pé kì í ṣe pé ìjọba fẹ́ ṣètò yìí láti fi pa ẹnikẹ́ni lára, bí kò ṣe láti dáàbò bo ẹ̀mí àti dúkìá gbogbo aráàlú. Ó wáá rọ àwọn ọlọ́jà láti pa òfin tó de àyíká mọ́ nípa títò àwọn kólẹ̀kódọ̀tí tí ìjọba fọwọ́ sí lọ fún ìpamọ́ àwọn nǹkan ẹ̀gbin ilé àti àyíká wọn gbogbo. Nínú ọ̀rọ̀ tiẹ̀, bàbálọ́jà ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè YK Abbas, rọ àwọn ọlọ́jà láti tẹ̀lé òfin àyíká yìí. Bákan náà ló rọ̀ wọ́n láti fòpin sí ọjà títà lójú pópó. Nígbà tó ń gbẹnu àwọn ọlọ́jà sọ̀rọ̀, ìyálọ́jà Bódìjà, Olóyè Victoria Onípẹ̀dé, àti ìyálọ́jà Ẹlẹ́yẹlé, abilékọ Saliu Akànní, jẹ́jẹ̀ẹ́ àtìlẹ́yìn wọn fún ìjọba lórí ètò ìmọ́tótó àyíká nípa títẹ̀lé òfin tó rọ̀ mọ́ ọjà títà lójú pópó. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.